For joining us on MC Love TV. Today, we are going to talk about problems in marriage and its solution, the first episode. When we are talking about problem, à ń sọ̀rọ̀ nípa ìṣòro eléyìí tó lè dojúkọ ìgbéyàwó. Ìṣòro, oríṣiríṣi ni ìṣòro tó lè dojúkọ ìgbéyàwó. Oríṣiríṣi sì ni ọ̀nà tá a lè gbà láti yanjú ìṣòro ọ̀hún. Problems. Definitely, when there is problem, there should be a solution. Definitely. Now we are going to talk about the problem and the solution as well. Nínú ìgbéyàwó, ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ló máa ń wà ńbẹ̀. Àkọ́kọ́, ó ní ìṣòro ìbọ̀wọ̀ fúnra ẹni, respect. Respect is part of the problem in marriage. How? Whenever you are in marriage, there should be a respect for each other. What do I mean by this? Ìgbéyàwó, ó túmọ̀ sí wípé ìbọ̀wọ̀ fúnra ẹni. Tó o bá ti wà nínú ìgbéyàwó, tó o bá ti bọ̀wọ̀ fún olólùfẹ́ rẹ, á jẹ́ wípé ìgbéyàwó tó o sọ wípé ò ń ṣe yẹn o, kì í ṣe ìgbéyàwó tó lọ gaara. Ó sì lè ní àkùdé torí pé ìṣòro kan ni respect jẹ́ nínú ìgbéyàwó. Respect. Kí ni tá à ń sọ̀rọ̀ nípa respect yìí? Ọ̀pọ̀lọpọ̀ máa ń wò wípé ọkùnrin nìkan ló ń respect obìnrin tàbí obìnrin nìkan ló gbọ́dọ̀ respect ọkùnrin. Kò rí bẹ́ẹ̀. Àwọn míì tiẹ̀ máa ń sọ gẹ́gẹ́ bí Africans wípé ìyàwó àwọn gbọ́dọ̀ fáwọn, ó gbọ́dọ̀ bọ̀wọ̀ fáwọn ni o, ó gbọ́dọ̀ respect àwọn gidi gan nítorí wípé ọkọ lolórí aya. Bẹ́ẹ̀ ni, ọkọ lolórí aya ń tòótọ́. Bíbélì náà fìdí ẹ̀ múlẹ̀. Bẹ́ẹ̀ ni Àlùkùránì náà fìdí ẹ̀ múlẹ̀. Kódà nínú ẹsẹ̀ Ifá, àwọn náà sọ wípé ọkọ lolórí aya, ọkùnrin lọ́lọ́run fi ṣolórí ilé. Tá a bá wá sọ wípé ọkùnrin lọ́lọ́run fi ṣolórí ilé, á jẹ́ wípé ìran obìnrin gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún ọkùnrin. Á jẹ́ wípé ìran obìnrin gbọ́dọ̀ máa gbọ́rọ̀ sí ọkùnrin lẹ́nu. Á jẹ́ wípé ìran obìnrin gbọ́dọ̀ máa pọ́n ọkọ lé. Tó bá wá rí bẹ́ẹ̀, ìhà wo ni ọkùnrin gbọ́dọ̀ kọ sí obìnrin tá a bá ń sọ̀rọ̀ nípa ìbọ̀wọ̀ fún? Ọkùnrin míì máa ń wò pé èmi ni mò ń kúkú ń bọ́, èmi ni mò ń sanwó iléèwé àwọn ọmọ, èmi ni mò ń gbóúnjẹ sílé, èmi ni mò ń ṣe gbogbo nǹkan. Kódà tó fi dórí aṣọ tí ń wọ̀, àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ gan, èmi gan mò ń rà á. That is your responsibilities as a man, as the head. It's your responsibility to take care of the family. It's your responsibility to provide for the family. Meanwhile, that doesn't mean that you should not honor your wife. That doesn't mean that you should not respect your wife. Your wife deserves a respect from you. Nítorí kíni? Yorùbá bọ̀, wọ́n ní bónígbá bá ṣe pe igbá rẹ̀, bẹ́ẹ̀ náà wọn ó ṣe bá pè é. Tó bá pè é lákùúfọ́, ayé ó bọ́ pè é ní gbàǹtí. Tó bá sọ wípé ìyàwó rẹ ò jámọ́ nǹkan kan, tó fún ní respect tó tọ́ àtèyí tó yẹ nínú ìgbéyàwó yín, á jẹ́ wípé ò ń sọ fún àwọn èèyàn wípé ìyàwó rẹ ò kò jámọ́ nǹkan kan, ẹdun arinlẹ̀ ni. Aráyé náà wá bọ́ ọ pè bó o ti pè é, kódà wọ́n ó tún bọ́ ọ pè é jù bẹ́ẹ̀ lọ. Torí pé wọ́n ti rí ọ tán, wọ́n sì ìwọ náà sì ti ṣàpèjúwe irú èèyàn tí ìyàwó rẹ jẹ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìbọ̀wọ̀ fún, ó wà nínú ọ̀rọ̀ sísọ. Ọ̀rọ̀ tó ń sọ fún ìyàwó ẹ̀, báwo lo ṣe ń sọ ọ́? Ọ̀nà wo lò ń gbà sọ ọ́? Torí pé tó o bá ti ní respect fún ẹni tẹ́ ẹ̀ jọ ń rìnrìn àjò ìfẹ́, ìṣòro kan ni o nínú ìgbéyàwó yín tó o bá mọ̀ kó o lọ mọ̀. It's part of problem in marriage. Tó o bá ti bọ̀wọ̀ fún obìnrin, tíwọ náà ò bá ti bọ̀wọ̀ fún ọkùnrin, wàhálà ni. Ó sì máa ń di wàhálà tó pọ̀ rẹpẹtẹ nínú ìgbéyàwó. Báwo lo ṣe ń bá olólùfẹ́ ẹ sọ̀rọ̀? Báwo lo ṣe ń bá a sọ̀rọ̀? Ọ̀nà wo lò ń gbà bá a sọ̀rọ̀? Báwo lo ṣe ń communicate? Ṣé pẹ̀lú nagging lò fi ń bá a sọ̀rọ̀ ni, tó jágbe mọ́, tó ranjú mọ́? Àbí ò ń bá a sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́? Rántí o wípé bó o bá ṣe ń bá olólùfẹ́ rẹ sọ̀rọ̀ láwùjọ àti bọ́mọ aráyé bá ṣe ń rí i, Ni wọ́n máa fi bọ̀wọ̀ fún olólùfẹ́ rẹ bó bá yá, bó ò bá sí ńbẹ̀ mọ́. Ìwọ tó bá wá kọ̀, tó ò bọ̀wọ̀ fún olólùfẹ́ rẹ nípa ọ̀rọ̀ sísọ, àwọn náà wọ́n máa wò ó pé kò kúkú jámọ́ nǹkan kan. Ìṣòro ń bọ̀ díẹ̀díẹ̀ nínú ìgbéyàwó rẹ nù. Wàhálà ń bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Ìhùwàsí ńkọ́? Báwo lo ṣe ń hùwà sí i? Àbó mọ̀ wípé behaviour is part of respect. Ìhùwàsí ara ìbọ̀wọ̀ fún ni. Tó o bá ń hùwà sí i gẹ́gẹ́ bí ẹni tí ò dáa, tí ò jámọ́ nǹkan kan, àwọn náà ó bọ́ hùwà sí i gẹ́gẹ́ bí ẹni tí ò jámọ́ nǹkan kan. Láàárín ọ̀rẹ́, o fẹ́ lọ síbì kan, o fẹ́ pẹ́ dé. Àwọn ọ̀rẹ́ rẹ wá ń sọ fún ọ wípé o ò dẹ̀ pe ìyàwó ẹ kó sọ fún un pé o ò ní pẹ́, pé o máa pẹ́ kó o tó dé. Wọ́n á ní, "Ah, ìyẹn kẹ̀, abeg leave am. I'm the man of my family. I'm the head of my family. I'm the Alpha and Omega. I can do and undo. There's nothing she can do." Bó o ṣe ń sọ fún wọn yẹn pé kò sí nǹkan kan tí ìyàwó rẹ já mọ́, ìwọ ló lè sòkè dilẹ̀ nínú ilé. O ti ń sọ fún wọn wípé ìyàwó rẹ ò jámọ́ nǹkan kan. Àwọn náà wá máa rí gẹ́gẹ́ bí ẹni tí ò jámọ́ nǹkan kan. Show some respect. Show some respect to your wife. Ìwọ obìnrin tó bá ti wá mọ̀ wípé o ò lè respect ọkùnrin, má wulẹ̀ marry. Stay out of marriage. Stay out of marriage. Ìwọ ọkùnrin tó bá ti mọ̀ wípé o ò lè bọ̀wọ̀ fún obìnrin, you can't take good care of woman, you can't respect woman, you can't honour woman, stay away from marriage. Do not marry at all. Because respect, if you don't have it, is a problem in marriage. Let's move forward. When we are talking about problem in marriage, we are talking about cooperation. If we don't have a cooperation in a marriage, you have a very big problem. Ìfọwọ́sowọ́pọ̀. Nínú ohun gbogbo, you must cooperate. If you don't have cooperation in your marriage, that means you have a problem in your marriage. Báwo lo ṣe máa solve ẹ̀? Báwo lo ṣe máa solve ẹ̀ nínú ìgbéyàwó ẹ̀? Tó o bá mọ̀ wípé o ò lè cooperate pẹ̀lú olólùfẹ́ rẹ, why tó fi fẹ́? O mọ̀ pé ìfọwọ́sowọ́pọ̀ yẹn gangan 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 ná ń pè ní ìgbéyàwó. If you can't cooperate with your wife or with your husband, that means marriage is not for you, because the marriage cannot work out. It can't work out. Tó o bá ti lè cooperate pẹ̀lú olólùfẹ́ rẹ, kó o bá fọwọ́sowọ́pọ̀, yálà nínú iṣẹ́ ni, nínú ìṣesí ni, nínú àdáwọ́lé ni, nínú ìwòye ni, dream. Tó o bá ti lè bá fọwọ́sowọ́pọ̀, definitely marriage is not for you. Your marriage cannot work out. Kò kì í ṣe èpè. If you want your marriage to work out, make sure you cooperate with your spouse. Rí i wípé ò ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olólùfẹ́ rẹ̀ nínú àdáwọ́lé rẹ̀, nínú ìṣesí rẹ̀, nínú ohun gbogbo, kódà nínú ìríran rẹ̀, nínú vision ẹ̀, nínú mission ẹ̀, nínú dreams ẹ̀. Rí i pé ò ń bá a fọwọ́sowọ́pọ̀. It's very important. Let me tell you this. Do you know that if you don't create a private space for your lover, do you know that if you don't create a private space for your husband or your wife, it can lead to a problem? What do I mean by private space? Some psychologists, they said every human being wish to be in freedom. Every human being wish to be in freedom. That means you must create a special, a private one, a private space for your spouse. Let me tell you something. Nǹkan tó ń wá tó ò fi lè create Private space fún olólùfẹ́ ẹ̀, tó o bá rí i, will you be happy? Ṣé inú ẹ̀ máa dùn? Àbí fóònù wà ńlẹ̀, o sáré mú un, o ti ń sáré tú u with the aim of finding something that is fishy, something that is not good, something that you are thinking that is right and which is not right. You have to make sure you calm yourself down. Kò jẹ́ ojú ẹni ó fọ́, kò ní jẹ́ tí ẹ, kò ní jẹ́nú ẹni ó dùn, kò jẹ́ tí ẹni ó di, kì í múnú ẹni dùn. That's what I want you to know. Àwọn nǹkan tó ń wá tó fi ń sọ wípé ò ń ṣọ́ ọkọ rẹ àbí ò ń ṣọ́ aya rẹ lọ́wọ́ lẹ́sẹ̀ lọ́wọ́ lẹ́sẹ̀, ó lè di ìṣòro padà fún ọ. Kódà ó lè di ìṣòro nínú ìgbéyàwó rẹ. Tó bá wá di ìṣòro yẹn, ó ṣeé ṣe kípá ó má ká o. Ó ṣeé ṣe kó ju ẹ̀mí rẹ lọ. Why can't you create a very private space for your spouse? Trust. Trust. Trust him. Trust her. Má ṣe iyèméjì. Iyèméjì is an enemy of love. Tó bá ti ń doubt, doubting is an enemy of love. Iyèméjì ò dáa nínú ìgbéyàwó. Just make sure you calm yourself down. Take a very deep breath and tell yourself, "I am secure in my love. I'm secure in my marriage. I don't have problem in my marriage." Do not let that one be a problem in your marriage. Because tó bá ti lọ ń sọ wípé ò ní create private space nínú marriage yẹn, definitely you are creating a problem in your marriage. So let your spouse be. Trust him. Trust her. Free your mind. Create a private space. Don't let that one be a problem in your marriage. Let's move forward. Lack of trust. I've said that. Make sure you trust your husband. Trust yourself. I know that you trust no one, but you have to trust somebody. Yeah, you have to. You must. It's under must for you. If you want to have a rest of mind in your marriage, you have to trust somebody. Trust somebody. You have to. Forget about what happened to you in the past. Past is past. Don't let your past drag you down in your marriage. Because you've encountered a lot of things with women, you've encountered a lot of things with men, all this, all that. Àwọn nǹkan yẹn náà ló ń weigh ẹ́ down, ló jẹ́ kó máa rorò kúrò, ló jẹ́ kí ní ò jẹ́ kí ìgbéyàwó ẹ̀ kó lọ síwájú. Ó ń drag love affair ẹ. Ó ń drag ẹ̀. Why can't you let your past be past? Forget about your past and move forward. Face the reality of love. Face the reality of marriage. Don't let that create a problem in your marriage. Forget about your past. Trust, trust, trust one more time. Trust your fellow. Trust your partner. It's very important. It's very, very important. God be with you. We still move forward on episode 2, Problems in Marriage and its Solution. I still remember my humble self, Akintobi Akinpelu, MC Love. Don't forget to share this, love it, like it, and subscribe to our channel. God bless you.